Jẹ́ ohun ìwúrí fún mi nípa pé ká sọ pé abiyamọ ni wọ́n. Gbogbo obìnrin tó bá bímọ òun kọ́ ni abiyamọ. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìyá.
Cause ṣẹ́wọ̀n ìyá ní part tó pọ̀ láti kó lára ọmọ. Irú èmi tó yẹ pé daddy mi ti kú tipẹ́ yìí. So every time tí bá need nǹkan kan àbí every time tí bá need nǹkan tí fẹ́ bá sọ̀rọ̀, mumsy mi ni máa ń rí.
Ìyá mi, ìyá tòótọ́, abiyamọ lọ́jọ́ ogun le. Ìyá tí ó ń dúró tèèyàn ní ọjọ́ ìpọ́njú, ní ọjọ́ rírí jẹ, ní ọjọ́ àìrí jẹ. Ìyá mi, mi ì mọ̀ nǹkan tí mo lè fi qualify mumsy mi.
Àwọn ìyá kan wà tó jẹ́ pé wọ́n kàn máa bímọ, wọn ò ní wo ọmọ yẹn. Àmọ́ àwọn tó bá pè ní abiyamọ yẹn, àwọn tó ń kí ẹ̀fọ́ ọmọ nígbà ìpọ́njú, lọ́jọ́ tó gún le, nígbà tí kò sí nǹkan kan tó ń dúró tọmọ yẹn, àwọn gangan là ń pè ní abiyamọ.
Because màmá mi lọ́jọ́ ìpọ́njú wọ́n máa ń wà pẹ̀lú mi. Ọjọ́ tí ara mi ò bá yá, wọ́n máa ń wà pẹ̀lú mi. Wọ́n jẹ́ abiyamọ tó jẹ́ pé wọ́n máa ń fún ọmọ ní ìmọ̀ràn nípa ìgbésẹ̀ ilé ayé láti má lè ṣìnà. I love my mom so much. I love her. I really love her so much. I love her so much. And àdúrà tí mo dẹ̀ ń gbà fún wọn lọ́jọ́ tí iṣẹ́ ọmọ bá máa jiná kó má bá wọn nínú sàárè. Àdúrà tí mo gbà fún wọn ni.
Tó ti yé yín, ipa tí ìyá ń kó lára ọmọ pọ̀ gan. Mo lè miss mummy mi because wọn sí Nàìjíríà. Àwọn ti travel báyìí, èmi nìkan mo wà níbí báyìí. But mo dúpẹ́ pé mo sì níyà láyé ṣá. Mo dúpẹ́ pé mo sì níyà láyé. Mo sì máa ń bá wọn sọ̀rọ̀ lẹ́kọ̀ọ̀kan, but mo miss wọn báyìí ṣá.